Ó ti yá.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ o, ó ṣiṣẹ́ ìyanu lọ́wọ́lọ́wọ́.
Ó ṣe wonder.
Ìwọ náà ò bá fẹ́ rí ìyanu gbà o, ó yá lórí òkè wákàtí ìtúsílẹ̀.
Torí pé ó ṣe tàwa.
Bàbá ń ṣe tàwa lọ́wọ́lọ́wọ́.
Ó ṣe tàwa o.
Bàbá ń ṣe tàwa lọ́wọ́lọ́wọ́.
Lórí òkè ìtúsílẹ̀ o.
Bàbá ń ṣe tàwa lọ́wọ́lọ́wọ́.
Ó ń já ìdè, ó ń tú ìdè o.
Bàbá ń ṣe tàwa lọ́wọ́lọ́wọ́.
Àbáwọ̀ náà ṣe tiẹ̀.
Bàbá ń ṣe tàwa lọ́wọ́lọ́wọ́.
Ọlọ́run bá mi gbóyè. Ọlọ́run yẹn náà ni tó ń dá bí ẹ̀dùn, tó ń rọ̀ bí òwe. Ó ń já gbogbo èdè òkùnkùn kùtùkùtù lórí òkè wákàtí ìtúsílẹ̀. Wákàtí ìtúsílẹ̀ prayer camp. Blessing lives all over the globe. The God of Venerable Tunde Bamigboye is still alive. Tó o bá ń gbọ́ fáyàyàyà, iná ló fi dáhùn àdúrà pẹ̀lú ọ̀kọ́ ọ̀jọ̀kan ẹ̀rí tó ń tẹ̀lé. Ó ti kalẹ̀ sílùú Ọ̀tà nípínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ àjọ pàdé, ẹ jẹ́ àjọ gbàdúrà ní wákàtí ìtúsílẹ̀ prayer camp lọ́jọ́jọ́ Tuesday láago 10 òwúrọ̀ sáago 12 ọ̀sán àti Thursdays láago 12 ọ̀sán sáago 1 ọ̀sán. Sátidé àkọ́kọ́ nínú oṣù nípàdé olóṣooṣù wa lórí òkè. Bẹ́ẹ̀ ni quarterly programs, ìyẹn ìpàdé olóṣù mẹ́tamẹ́ta lórí òkè wákàtí ìtúsílẹ̀ náà ò gbẹ́yìn. Deliverance program, ìpàdé ìtúsílẹ̀ olóṣooṣù lọ́jọ́ Jímọ̀ àkọ́kọ́, ìyẹn Friday àkọ́kọ́ títí dàfẹ̀mọ́jú Sunday àkọ́kọ́ nínú oṣù. Every first Friday to Sunday of every month. Wákàtí ìtúsílẹ̀ prayer camp lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Christ Covenant Deliverance Ministry, Wow Bus Stop, Ìwòye, along Coca-Cola, Ìlógbò Road, Ojú Òre, Ọ̀tà, Ogun State. For inquiry, call 07037261335. Wákàtí ìtúsílẹ̀, àánú ló ń sọ̀rọ̀.